Jésù mi o, tìrẹ ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọba tó ń gba gbogbo ògo lórí ayé mi. Ó mú mi rin àwọn ìrìn àjò mi ní ayọ̀ àtàlàáfíà. Ó mú mi sùn, ó tún mú mi jí ní àtàlàáfíà. Ó tún mú mi wọnú ògo tuntun lọ, ó tún mú mi wà níwájú láti gba èrè tuntun àti ìgbéga tuntun àti ògo tuntun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìtí ìwọ kò gbà fẹ́nìkẹ́ láti pín nínú ògo àti nínú ìyìn rẹ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, mo sọ pé ògo ni forúkọ rẹ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, mo sọ pé ìyìn ni forúkọ rẹ. Mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá, mo sọ pé ní gbogbo ọ̀nà ọmọ ṣe o. Ìwọ Ọlọ́run ògo, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìwọ ọlọ́ba tó jẹ́rìí tí ó bá agbára nínú àjò mi pátá gbogbo. Ìwọ dá mi láre ní gbogbo ìrìnàjò pátá. Bẹ́ẹ̀ ni ìwọ tó fi tí ó bá agbára hàn ayé mi láti mọ gbé mi lọ, láti mọ gbé, láti mọ mi tẹ̀síwájú fún rere, àti láti mọ mi ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní o tún wá mú mi sùn, o tún mú mi jí ní àtàlàáfíà, o tún jí mi sínú ògo ọlá àti ìbùkún àti ìgbéga tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni o tún mú wà níwájú láti lè gba èrè tuntun àti ìgbéga tuntun àti àṣeyọrí tuntun. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mọ́. Ayérayé, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Atóbi jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ bẹ̀rù ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé. Àní gbogbo ọ̀nà mo sọ pé o ṣé. Àní gbogbo ọ̀nà mo sọ pé ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni forúkọ rẹ. Èyí fún ìjẹ́ agbára tó tún jẹ́ agbára ní ọ̀tún lórí ju àti wá lọ. Àyè tó tún fi tóbi àti agbára ní ọ̀tún ju àti wá lọ. Èyí tó tún ṣí àwọn ilẹ̀kùn ògo tuntun àti ìgbéga ṣe àṣeyọrí mìíràn ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí sísítà jẹ́ gàjẹ́ òkun gbọ́ pátápátá, ìjẹ́ pé wọ́n tún lù wọ́n pa. Àní wọ́n kò wọ́n pátá. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ títí lèmi ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga, ó ṣe ọba àwọn ọba. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 9, ẹsẹ̀ 20 dé 22. Matthew orí 9, ẹsẹ̀ 20 dé 22. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ó wá lẹ́yìn rẹ̀, ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá sá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dá. Nígbà tí Jésù sì yí ra ara rẹ̀ padà tí ó rí i, ó wí pé, ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. A sì mú obìnrin náà láradá ní wákàtí kan náà. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìtàn ayé mi gba àyípadà sí rere. Mò ń fọhùn nínú ògo, èmi kò tún wálẹ̀ mọ́ nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, èyí ló mú kí ìtàn ayé mi kó gba àyípadà sí rere. Láti mọ fọhùn nínú ògo, ìjẹ́ pé kò sí ẹnikẹ́ni tó lè mú mi wálẹ̀ mọ́. Nínú ayé tiẹ̀ náà, ìtàn ayé rẹ̀ gba àyípadà sí rere, ó sì bẹ̀rẹ̀ sí fọhùn nínú ògo nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà nínú ayé rẹ̀. So òkè tó wà yẹn, kò sí ẹnì kankan tó lè já ọ bọ́. Kò sí alágbára náà àyàfi tí ìwọ gangan bá ríra rẹ bọ́ nípa kíkúrò nínú ìfẹ́ Ọlọ́run, àbí kíkúrò ní ojú ọ̀nà tọlọ́run, àbí kíkọ̀ láti máa jẹ́ elétí ọmọ tó gbọ́ràn sí àṣẹ bàbá rẹ̀. Àyàfi tó bá sọra ẹ di ọmọ onínàkúnà ọjọ́ kìíní àná, tó sọra ẹ di ẹgbẹ́ ẹ ti pé mo ti tó tán, tó wá padà lọ bá rẹ̀ nínú ẹni tí ń jẹ oúnjẹ ẹlẹ́dẹ̀. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, tó bá tún jẹ́ kí etí rẹ̀ kó tún ṣí sí láti mọ gbọ́ tòun Ọlọ́run alààyè rẹ̀, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, láti mọ gbé nínú àìní, láti mọ wà lójú ọ̀nà ibi tọ́nà bá fi ọ́ sí, láti mọ lè yàsó tàbí yàsó sí, ó rí wípé kí ni, kò sí tàbí ṣùgbọ́n kankan, alágbára náà ò sí, aláṣẹ náà ò sí, ìjọba náà ò sí, ìgbìmọ̀ náà ò sí tí ó rí ọ bọ́ kúrò ní òkè níbi gíga tó lógo jùlọ ìtọ́nà ti fàyè gbọ́ láti mọ fọhùn lójoojúmọ́. Nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. So òun ní agbára rẹ̀, àtìlẹ́yìn rẹ̀ àti ìrànlọ́wọ́ rẹ̀. Èdí òun yóò sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ojoojúmọ́ ní ọ̀tun. Nítorí pé kí ni? Òun ló ní gbogbo ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í sì fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́. Títóbi àjùlọ rẹ̀ ó sì mọ́ fi hàn nígbà gbogbo nínú ayé àwọn àyànfẹ́. Wo obìnrin onísun ẹ̀jẹ̀ yìí, kí lọ́lọ́run fẹ́ ká dìmú nínú akọ́fẹ́ ká kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, ká sì dìmú gẹ́gẹ́ bí ohun tó ṣe kókó tó ṣe pàtàkì. Obìnrin onísun ẹ̀jẹ̀ yìí gbọ́, nígbà tí ó ń ṣe àìsàn yìí, ìsun ẹ̀jẹ̀ yìí tó bẹ̀rẹ̀, Àwọn ènìyàn súnmọ́, wọ́n bá yọ̀, wọ́n bá kẹ́dùn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà yẹn owó sì wà dáadáa lọ́wọ́ rẹ̀. Ó ní ọ̀rọ̀, ó ní gbogbo pátápátá. Bẹ́lẹ̀ ń ṣe wá bá, ìlú mọ́ wá bá, wá ṣe báyìí, wá rìn báyìí, bàbá sàsùn ọ̀nà àbáyọ níbí báyìí, wá dábí báyìí, títí tí wọ́n fi gba gbogbo tọwọ́ rẹ̀ tán. Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé kí ni àwọn tí wọ́n jẹ́ wòlíì, àwọn tí wọ́n jẹ́ pásítọ̀, àwọn tí wọ́n jẹ́ olùṣọ́àgùtàn, àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi, kò sí ẹni tí ò ṣe kí ni o, tí ò gbà nínú gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ká mọ̀ tí sọ ti tàwọn olókìní, àwọn ológun, àwọn ènìyàn lásán, àwọn dókítà àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tẹ́lẹ̀ àwọn dókítà, àwọn ológun, àwọn iṣẹ́ fi tiwọn ṣeré, ó ti dá àwọn dókítà. Àwọn tó máa ń sá ilé ni, àwọn ti rí gbà, àwọn ti rí gbẹ̀mú titi wọn nìyẹn. Àwọn kẹ́nìkan mọ́ sì wá sọ́dọ̀ wọn pé nǹkan ṣe ni. Wọ́n mọ̀ kálẹ̀ ni, wọ́n mọ̀ kọ́lẹ̀ ni pé àwọn titi wọn, ibi táwọn ti rówó tiwọn nù. Ìtí ó yẹ kí wọ́n kọ àti ó yẹ kí wọ́n kọ gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ kókó láti wọlé ní titi wọn, nítorí pé àwọn fẹ́ jó lówó. So bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn rẹ́fẹ̀dì èké, àwọn olùṣàgùtàn èké, ìtorí tí wọ́n gbà àwọn ìran tí ò ní láárí, àwọn ìran tí rọ́ ni wọ́n mọ̀ rí láti mọ̀ ṣe kíni, láti mọ̀ fi gbà ti ọwọ́ ènìyàn. So ní kúkúrú èdè, wọ́n gbà tọwọ́ obìnrin yẹn o, onísun ẹ̀jẹ̀ yẹn, wọ́n gbà tán pátápátá. Nígbà tí wọ́n gbà tán pátá, kí ni tó ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí fi orúkọ tí a kò sọ, wọ́n bẹ̀rẹ̀ sí fi pè obìnrin onísun ẹ̀jẹ̀. Kò wá tán síbẹ̀, wọ́n á tún sọ jẹ́ ẹni tó yẹ pé kíni kò lè gbé àárín ènìyàn, wọ́n lọ jù sẹ́yìn sẹ́yìn ìlú nítorí pé kíni ìsun ẹ̀jẹ̀ tó ní. Ó wá jẹ́ ẹni tí wọ́n ń tọ́ka lọ́ọ̀kan. Òun náà jẹ́ ẹni tí ń wo ìlú lọ́ọ̀kan, tí ń wo gbogbo àwọn èèyàn ránṣẹ́ lọ́ọ̀kan. Nítorí pé kíni ẹnì kankan gbọ́dọ̀ súnmọ́, gbogbo tó ní ẹnì kankan tó gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́. Ṣùgbọ́n owó ọrọ̀ tó nígbà tó fi ní yẹn, gbogbo wọn ṣe kíni, wọ́n lè ń gbà. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí pé kò ní nǹkan kan mọ́, wọ́n rí wípé kíni kò yẹ kẹ́nì kankan fọwọ́ kan ohunkóhun tó ní mọ́, kò yẹ kẹ́nì kankan súnmọ́ àbí súnmọ́ ohunkóhun tó ní mọ́. Òun náà wá dẹni tó ń dá jókòó. Ṣùgbọ́n ìjọ́ kan tó ń jẹ́ ìjọ́ kan, ìtàn ayé rẹ̀ yí padà sí rere nípasẹ̀ ọ̀rọ̀ Olúwa. Nípa wípé kíni, ó pinnu lọ́kàn rẹ̀ wípé kíni, òun ò fi ìgbẹ́kẹ̀lé òun àti ìrètí òun sínú ènìyàn mọ́ bí kò ṣe nínú Ọlọ́run, nínú Jésù Kristi. Ó bá ṣe kíni, ó gbéra nínú ìpinnu rẹ̀ pé àní kóun sá ti fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù Kristi. Ó ti tó òun, òun ó rí ìmúláradá. Ìwọ náà lónìí, ohun tó nídìí ni pé sá ti gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gba ìlérí àti májẹ̀mú rẹ̀ gbọ́, ọ̀rọ̀ ayé rẹ̀ ó ṣe kíni, ó sì rójútùú. Tó bá ti gba, tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó gba ìlérí àti májẹ̀mú rẹ̀ gbọ́, kò sí ohun tí ò ní ọ lára láti lè ṣe ìfẹ́ rẹ̀. Ó wá lè ṣe ìfẹ́ Ọlọ́run kí ogun kankan á sọ pé kíni, òun ó tún dúró nínú ayé rẹ̀, àbí ó tún dúró lójú ọ̀nà rẹ̀, àbí ó tún mọ yọ lẹ́nu mọ́. Ogun rẹ̀ ibo ló ti wá? Ta lòun? Sóhun àtọ́lọ́run jẹ́ bí ẹgbẹ́ ni. Wọ́n ti run dànù. Kò sí lágbára náà láyé yìí. Á run dànù nítorí pé kíni, ìwọ kọ́ ni ọmọ bá fà mọ́ bí kò sí pé Ọlọ́run ni ó kù tí ọmọ bá fà. Ìwọ kọ́ ni ọmọ dojúkọ mọ́ bí kò sí pé Ọlọ́run ni ọmọ dojúkọ. Ìdí tó fi jẹ́ pé kíni, ó jẹ́ ẹni tó ń fọ̀ nínú ògo tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́. Nítorí pé ìtàn yẹn yí padà sí rere látọwọ́ Ọlọ́run. Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Obìnrin mọ̀ rà padà, ó gbìyànjú, kò jẹ́ kẹ́ni kankan mọ̀, nítorí pé ó ti mọ̀ pé táwọn èèyàn bá mọ̀, wọn ò ní gbà fóun láti ṣe kíni, láti kọjá. Ìwọ náà kọ́, ṣé o lè kó ẹnu rẹ ní ìjánu? Gbogbo tó bá ti fẹ́ ṣe kankan mọ̀ sọ fáwọn èèyàn. Ọ̀gbọ́n tó dẹ kó ẹnu ahọ́n yín ní ìjánu. Kí ló dé tí wọ́n lè kó àwọn ìjánu tẹ́ gbogbo nǹkan tó bá ti fẹ́ sọ fún èèyàn? Ṣé àwọn èèyàn sọ fún àwọn, ọgbọ́n, wọ́n sọ fún pé àwọn èèyàn fẹ́ kó dára, kó dára fún ọ ni? Ṣé wọ́n sọ fún pé àwọn èèyàn, èmi, ó ṣe mí dáadáa. Tá Ọlọ́run tó kìlọ̀ fún mi pé àníṣe, n gbọ́dọ̀ wí kankan fáwọn èèyàn. Mo ní, no, kí ló dé, ìwà bàjẹ́ ni, àrífín ni. Alágbájá ò tí ì bá tún rọ́bẹ̀ tí wọ́n bá ṣe báyìí, nǹkan tí ò dá nìkan tó burú ni. Nígbà tí mo rí pé ẹ̀mí mi fẹ́ bọ́, ẹnìkan kọ́kọ́ lọ sọ fún mi. So ìgbà tí mo sẹ́nu mo fẹ́ mú, ìgbà lọ́nà àbáyọ tó ṣe fún mi. Jẹ́ pé kí ni, mo bẹ̀rẹ̀ sí rójútùú. Irinṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́ rà, ìgbà mo tó nọ́nà àbáyọ láti rà. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ìgbà tó wà nínú ẹni tí wọ́n tó mú sìn di ọ̀la mẹ́wàá, kì í ṣe dòní o, títí di ọ̀la mẹ́wàá, táyé parí. Ojúṣe mi yìí tí mo ń ṣe, ìbá tí náfààní àti lè ṣe, tí ìbá sì ṣe bí mo ṣe ń ṣe yìí, màá jẹ̀bi ní ìjọba ọ̀run. Nítorí pé kí ni, ara àwọn ojúṣe mi tó yẹ kí n ṣe ni. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ tí mo gbà, mo sẹ́nu mi fẹ́ mú lónìí kan. Èmi náà kọ́ yìí ni. So obìnrin sẹ́nu rẹ̀ fẹ́ mú, ó wá rápálá láàárín àwọn ènìyàn. Ó débi tí Jésù wà, ó sì fọwọ́ kan ìṣẹ́tí aṣọ, kò fi àṣejù bọ́. Bí àwọn kan, wọ́n sọ pé àní, ẹ mú omi bútọ́wọ̀dà kékeré dání, goro ni wọ́n lọ gbé wá. Aláṣejù, bàbá àṣetẹ́, ẹlẹ́sìn ẹlẹ́yà. Kò fi àṣejù bọ́ ọ̀rọ̀ rẹ̀.
Ó sọ pé ìṣẹ̀tí aṣọ, ó sì fọwọ́, ó sì ṣe gbogbo láti wí kó wọ́n fọwọ́ kan ìṣẹ̀tí aṣọ rẹ̀. Àní kò bá mọ́ fọwọ́ kan gan, àní kọ́wọ́ wọn sáà ti yẹra yí lásán, kọ́wọ́ wọn lọ lára rẹ̀ lásán, ó ti tó. A rí pé èyí rí bẹ́ẹ̀, ó sì fọwọ́ kan. A kọ́ wípé, a fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, Jésù sì mọ̀ wípé àṣẹ kan jáde lára òun, ó yí padà, ó ń béèrè pé ta ló fọwọ́ kan òun. Sọ fọwọ́ kan ní tí bá sọ lọ fọwọ́ kan. Ṣùgbọ́n nítorí ìgbàgbọ́ rẹ̀ tó ní, tó jinlẹ̀, tó múnádóko, tó ní gbòǹgbò, tó wá ga, tó wá kọjá òun gangan àti ojú orí rẹ̀ àti tẹ̀dára yìí gbogbo, ó fọwọ́ kan aṣọ rẹ̀, ó di wípé ó fara kan Jésù, ó fọwọ́ kan Jésù Kristi gangan, àṣẹ sì jáde lára Jésù Kristi wọnú ayé obìnrin yẹn láti mú lára dá. Nígbà tí Jésù yí padà, gbólóhùn kan náà ló sọ, ọmọbìnrin, a mú ọ lára dá, ó bá tán. A fìdí rẹ̀ múlẹ̀ pé lọ́gán obìnrin yẹn ṣe kíni, ó gba ìmúláradá, ó gba ìwòsàn pátápátá, ìtayé rẹ̀ ó gba ìyípadà sí rere. Èyí tá à ń pè ní obìnrin onísun ẹ̀jẹ̀, àwa bẹ̀rẹ̀ sí fi orúkọ rẹ̀ pé, orúkọ tá a fi sọ, àwa tún fi orúkọ tó tún dára pé obìnrin, wọ́n fi orúkọ rẹ̀ pé ẹni tó rí ìyanu gbà. Wonderful. Àti ìgbà yẹn, obìnrin kò ṣàìsàn mọ́, number one, kò wálẹ̀ mọ́, ó ń ga sí ni. Gbogbo tó sọ nínú ayé rẹ̀, ó padà rí padà. Ó wà lára àwọn tó ṣe kíni, tó ń tẹ̀lé Jésù káàkiri. Ó wà lára àwọn tó ń finance ìhìnrere Jésù Kristi. Nítorí pé kíni, ó ga, ó wá tó wá ga ju àtẹ̀yìnwá lọ. Ìwọ náà, Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀ fún ayé rẹ̀. Fún èmi náà, ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ìdí ni tí ìtàn ayé ẹnì kọ̀ọ̀kan wá fi gba ìyípadà rere tó fi ń fọhùn ní ògo, tí kò sí ẹnikẹ́ni tó lè mú wálẹ̀ mọ́. Gbọ́ mi, gbogbo yòówù kó wù kí o lè mọ là kọjá, ipò yòówù kó wù kó lè wà, irú ìṣẹ̀lẹ̀ yòówù kó lè mọ ṣẹlẹ̀ sí ọ. Ohun kan tí mo fẹ́ kó mọ̀ ni wípé ìtàn ayé rẹ ti gba ìyípadà sí rere, ó ti bẹ̀rẹ̀ sí ń fọhùn ní ògo. Sórí gbogbo tó rí tó lè wà ní ṣùgbọ́n inú ayé rẹ yẹn, nǹkan tí ó jẹ́ pé àkókò òun ò tí tó láti kúrò ní, nítorí pé kíni, Ọlọ́run fẹ́ fi títóbi àti àjùlọ rẹ̀ hàn. Òun ló ní gbogbo ògo àti ìyìn. Ó fẹ́ gba gbogbo pátápátá lórí ayé rẹ nínú ayé mi ni. Lọ́fà tó fi rí bẹ́ẹ̀. Ó ní àwọn kankan tọ́lọ́run fẹ́ kó fàyọ. So, wọ́n farabalẹ̀, tẹ̀síwájú láti mọ ìyìn, láti mọ ìgbéga, láti mọ fògo fún, láti mọ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé pé àní lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Ó sì rí wípé kíni, ẹ̀rí tó ga tó tayọ tó tóbi jùlọ ni yóò padà tẹ̀lé fún ọ. Tọmọ ni, tí àìsàn ni, àbí tó mìíràn ni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ó rí wípé lóòótọ́ àti lódodo, olóòótọ́ àti olódodo ni Ọlọ́run sí ọ̀rọ̀ rẹ̀. Ìlérí àti májẹ̀mú rẹ̀ kì í yẹ̀. Bẹ́ẹ̀ ni, àní ohun gbogbo tó bá lóun ó ṣe, yóò ṣe lórí yẹn. Ayé rẹ̀ ó gba ìyanu, yóò sì tún máa gba ìyanu rẹ̀ lójoojúmọ́. Tẹ̀síwájú nínú rẹ̀. Bí a ṣe ń ṣe lè, ògo àti ìyìn, ọjọ́ tó ń kọ́ bàtà nínú ayé wa, ẹ̀rí ayọ̀, ó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé orúkọ tí è ṣe tèmi tá a fi pè mí, nítorí ìjólótìtọ́ sí ọ̀rọ̀ rẹ, orúkọ yẹn a kò tún fi pè mí mọ́. Torí pé ìwọ yí ìtàn ayé padà sí rere, mo bẹ̀rẹ̀ sí ní fọhùn ní ògo ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ àti ju ìfojúsọ́nà mi lọ. Èmi ò sì ní wálẹ̀ mọ́ láí àti láíláí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àti àjùlọ rẹ àti ìjólótìtọ́ òdodo sí ọ̀rọ̀ rẹ yìí, èyí tí wọ́n fi ṣe mí lógo tó fi dá mi láre. Èyí tó jẹ́ wípé kíni, àní gbogbo orúkọ tí èso orúkọ mi, èyí tí ṣe orúkọ rere ni, èyí tí a fi pè mí ni, láì àkótó fi pè mí mọ́, nítorí wípé kíni, ìjólótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ ni, àní ìwọ yí ìtàn ayé padà sí rere. Àní èmi ń fọhùn nínú ògo, èmi ò kò sì ní wálẹ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni, àní orúkọ rere tó ga tó dára jùlọ tó lógo jùlọ, èyí tí ọ̀lẹ́gbẹ́ tó lóde mọ̀ ni, àìlókò tá a mọ̀ fi pè mí báyìí, láti mọ̀ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Atóbi jù bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣé. Àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ. Mímọ́ mi, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìjólótìtọ́ àti olódodo rẹ nígbà gbogbo sí ọ̀rọ̀ rẹ nínú ayé ti tèmi. Láti mọ mú mi fọ̀ nínú ògo, láti mọ mú mi gbilẹ̀ nínú ògo, láti mọ mú mi gbòòrò nínú ògo. Ìtẹ́nikẹ́ni ò tún sí láti dá mi bọ́, àbí láti dá mi dúró, àbí láti dá mi padà sẹ́yìn mọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe. Èmi júbà rẹ o, mo kàn sára sí ọ, ayé rẹ ayé bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé ní ti tèmi, àní ìwọ agbára rẹ àti ìjòlótọ́ sọ̀rọ̀ rẹ ni, àní ayé mi ó ń fọ ní ògo, ó sì mọ fọ ní ògo. Bẹ́ẹ̀ ni ìwọ bẹ̀rẹ̀ sí mi gbilẹ̀ sí nínú ògo. Bẹ́ẹ̀ ni àní ìwọ bẹ̀rẹ̀ sí mi tayọ nínú ògo sí àti wá lọ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo mọ̀ gbòòrò sí mọ̀ gbòòrò sí mọ̀ tayọ sí ni. Ẹnikẹ́ni ò sì ní ṣe àyè láti lè dá mi bá láti mú wálẹ̀ mọ́. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mọ́. Atóbi jù bàbá ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àti òpin ọba ọmọ sọ wípé ṣe. Èmi adé ìbàlẹ̀ gbàrà kò tó láti fi yàn o, èmi adé ìbàlẹ̀ gbàrà kò tó láti fi ṣe rere. Ayérayé, ògo ni forúkọ rẹ, atóbi jù, ògo ni forúkọ rẹ, olóore ọ̀fẹ́, ògo ni forúkọ rẹ, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo mo yìn ọ́ lógo, àní mo júbà rẹ, mo kan sára sí ọ. Nítorí pé ànípa jíjọ́rọ̀ tàtúndó sọ̀rọ̀ rẹ, àní wọ́n sọ mí jẹni tó ń fọ́ ọdún ògo tó gbilẹ̀ lógo, àní kọjá ọgbọ́n àti ìbàtò yẹ mi. Ìjẹ́ pé nígbà gbogbo èmi ó tún mọ gbilẹ̀ sí, èmi ó tún mọ gbòòrò sí, tún mọ fọ́ ọdún ògo, ó tún mọ ká sí ní ojoojúmọ́ nínú ògo ni. Ẹnikẹ́ni ò sì ní sí láti jábọ́, láti mú wálẹ̀ mọ́, láti mú padà sẹ́yìn mọ́ nípa agbára àti àṣẹ, nítorí pé gbogbo ògo àti ìjẹ́ tiwọ́ Ọlọ́run. Olúwa ò ṣe bàbá, Ọlọ́run ò ṣe, ẹ̀mọ́ ò ṣe, àìmọ́ ìmọ̀ bàbá, mo sọ wípé ò ṣe títí lè bí ọmọ yìí tí mo gbórúkọ rẹ, ògo àti ọlá ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ tó lógo tó ga jù tí wọ́n ṣe nínú ayé mi. Ìjẹ́ pé kí ni ayé mi gbilẹ̀ nínú ògo, ó ń fọ̀ nínú ògo, bẹ́ẹ̀ ni yóò sì mọ gbilẹ̀, yóò sì mọ fọ̀ nínú ògo ju tàtẹ̀yìnwá lọ ní ojoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára àti àjùlọ nínú ayé mi. Àìní gbogbo tí ń ṣe tèmi pátá, èyí tí wọ́n fi hàn lójoojúmọ́. Ìjẹ́ pé àìní òun mú ayé mi fọ̀ nínú ògo ní ojoojúmọ́ ní ọ̀tún ọ̀tún fún rere. Bẹ́ẹ̀ ni òun mú ayé mi gbilẹ̀ nínú ògo ní ọ̀tún lójoojúmọ́ fún rere. Òun mú mi rí ojú rere, oore ọ̀fẹ́ àtàánú àti ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti tèdè gbogbo nígbà gbogbo ní ọ̀tún ọ̀tún fún gbogbo ojoojúmọ́, àìní fún rere. Bẹ́ẹ̀ ni àìní nígbà gbogbo, àìní nípa àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ, àìní nípa ìjíròrò tó àjòdò sí ọ̀rọ̀ rẹ ni àìní èmi ó ti mọ pọ̀ sí ní ògo àti láti gbéra ní ìbùkún rẹ. Bẹ́ẹ̀ ni àwọn ilẹ̀kùn ògo àyè gbéga gbogbo yóò tún mọ sí fún mi ní ọ̀tún lójoojúmọ́. Ọlọ́run ayé, mo mọ̀ sọ wípé o ṣé, atóbijọ́ mo sọ wípé o ṣé, oore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo ní ògo ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Mo júbà rẹ, mo mọ̀ sọ wípé o ṣé, Ọlọ́run ayérayé, àìní fún títóbi àjùlọ àti agbára rẹ, èyí tí wọ́n fi dá mi tó fi dá mi láti jẹ wá, èyí tó fi dá mi láti tí ó tún mọ fi dá mi nígbà gbogbo. Ìjọ pé ayé mi ó tún mọ tẹ̀síwájú nínú ògo náà láti tóbi àti agbára àti wá lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ. Atóbijọ́ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbàlẹ́gbẹ̀ẹ́ àwọn bá pọ̀jọ kọ̀mọ̀tò láti fi yan, èmi ìbàlẹ́gbẹ̀ẹ́ àwọn bá pọ̀jọ kọ̀mọ̀tò láti fi san oore rẹ. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní mo yàn lógo, mo gbórúkọ rẹ ga, mo yàn lógo, mo tún kábíyèsí rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àwáwí kan ò ṣe fún mi láti ṣe ju pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, nítorí ògo àti ìlógo rẹ, nítorí pé lẹ́yìn rẹ ẹni rere kan àtolótìtọ́ àtolódodo kan kò sí mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àti ọ̀dọ̀ mo béèrè fún bàbá. Èmi ò ní ẹjọ́ kankan àbẹ́lẹ̀ kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Bàbá, ní orúkọ Jésù, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí tó pé ìwọ àìríwọ nìkan ṣoṣo lólótọ́ àti òdodo àti ẹni rere àti ẹni tó pé, lẹ́yìn rẹ kò sí ẹnì kankan mọ́. Bàbá, àìrí ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ, nítorí ìṣeun fẹ́ tó wà tó dúró títí, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá jì mí. Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo tí ń ṣàṣírí mi, Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára rẹ tó fi jọ́ lọ, bàbá, dárí jì mí. Olúwa sọ mi di mímọ́. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá jì mí. Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni, bàbá, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́ lọ, bàbá, sọ mi di mímọ́. Tí gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ lọ, bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi ni, bàbá, à ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Olúwa sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ èmi àlẹ́ ìmọ̀ bẹ̀rẹ̀, bàbá, à ń ṣàánú fún mi. À ń dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Fàánú rẹ̀ ẹ̀yà fi bá mi ṣe, bàbá, sọ mi di mímọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ yọ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun. Olúwa, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun tó bà gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo ìta ti kọ nípa mi, bí táwọn kọ àbí tá tún lè mọ kọ nípa mi ni. Ọ̀yá, gbogbo ohun kó di píparẹ́, àti ọwọ́ tí ń kọ àti ohun tí ń kọ àti àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ àti ẹni tá a bẹ lọ́wọ́ àti ibi tí wọ́n ń kọ sí pátá gbogbo àti tí wọ́n ń kọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bà gbogbo májẹ̀mú gbà tí ò sí ìrúbọ àti ètùtù mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe é fún mi nínú rẹ̀.
Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan àwọn ibi ẹni kókó ni ègún, èpè àti májèmọ́ra, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá tí èyí òkò wù kó jẹ́ ta àdúgbò, ta gbègbè, tí ẹbí, ta ará, ti ilé baba, ti ilé ìyá, ti àwùjọ, ti gbègbè agbègbè pátá. Olúwa, ọ̀kan kan tó gbọdọ̀ ní pàtàgbà lórí mi tó pé ìwọ sá ti fún mi ní ìṣẹ́gun pátápátá lórí gbogbo wọn. Ọ̀kan kan tó gbọdọ̀ ní pàtàgbà lórí ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ọ̀yá ṣe fún mi àní ní ọ̀tún tàti wá lọ. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fọ́lọ́ tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, tipá ti kúkú mọ́fẹ́ mọ́kọ̀, Olúwa, palẹ̀ wọn mọ́ kó nínú ayé mi, rú wọn dànù, dáná sun wọn láìpẹ́ ẹyọ kan, fọ́ wọn dànù kó nínú ayé mi, kó má ṣe ku eruku kan tó kéré jùlọ nínú ayé mi. Ayé mi kó jẹ́ mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àdìkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àní fún ògo àti ìlógo rẹ níwájú gbogbo ènìyàn gbogbo níbi gbogbo, àní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti mú kí ọ̀pọ̀lọpọ̀ kọ̀ọ̀kan mọ yí padà sọ́dọ̀ rẹ, láti mọ gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀dọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú. Yà á ṣe mí ohun àmúyangàn níwájú rẹ nígbà gbogbo tí wọ́n mọ̀ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo fún rere. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, Olúwa ṣe fún mi. Ọlọ́run, ju ti àtẹ̀wọ́lá tó bọ̀ dá mi láre, tí tó mọ̀ dá láre gbà kí tó mọ̀ dá láre níbikíbi yòówù kí ni wà, ní àwùjọ yòówù kí ni wà, níwájú ẹnikẹ́ni kí ni wà, ní gbogbo ọ̀nà àti ohunkóhun tí mo máa ṣe. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní ọba ṣe fún mi ju ti àtẹ̀wọ́lá lọ. Yàtọ̀ jẹ́ kí tó mọ̀ rí oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga rẹ̀, ìṣelógo, ìdálọ́lá àti ìdáláre rẹ̀ àti tènìyàn gbogbo gbà ju ti àtẹ̀yìnwá lọ látòrí tẹ̀mí mímọ́ rẹ wá nínú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ. Bàbá, ṣe ìrìbọmi àti ìtẹ̀bọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Bàbá, àníyàn ṣe fún mi ní àkọ́tún. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ṣẹ̀rí káfà tí ń ṣe ẹ̀jẹ̀ tí ó lábùlà tí ó nábà wọn ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tọ́ba gbó ti ṣe májẹ̀mú gbanijẹ́ ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Olúwa, àní ṣe fún mi rẹ̀ ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí sáwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo ìní èyí kò wò kó jẹ́ ni èyí tí a ti kọ́ nípa mi ni, àìní orúkọ Jésù mọ́ kó di pípa rẹ́, àti ibi tá a kọ́ sí àtọwọ́ tàbí àtọwọ́ tá a fi kọ́, àti ibi tá àtọwọ́ tá a kọ́, àtọwọ́ tí ń kọ́, àti tí bẹ lọ́wọ́, àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti tí tọ́ lọ́wọ́, gbogbo yà kí wọ́n di pípa rẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú gbàdìjẹ́ ni, èyí tí kò sí ìrúbọ àti tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àríkiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàní àwọn ẹni bẹ́ni búburú àní òkùnkùn ni, àti Sátánì àti àríkiri ogun ẹ̀jẹ̀, ogun ọ̀ràn ọjọ́ pípẹ́ àti àgbègbè àti àgbègbè àwùjọ tilé ọba tilé àti ẹbí tààrà àtàgbègbè àwùjọ orílẹ̀-èdè ní tìlú ni àrí ti àgbáyé ní orúkọ Jésù mo tún gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi mọ́, nítorí pé kí ni àní wọ́n sá ti dàbí láì wọ́n sá ti gbà mí là àti ìgbà tó gbogbo tí ń ṣe tẹ̀wọ́n wá nípa ìfà ìwàsáyé Jésù Kristi. Òye mo sẹ́ni mọ́ orúkọ Jésù, àdókò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́ sẹ́, àdókò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Gbogbo tí ń ṣe àyíṣẹ́ àṣepẹ́ Sátánì àtàrí kékeré, ogun ègún èpè àti bàjẹ́ gbogbo pátá, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, èyí kò kò jẹ́ tìlú torílẹ̀-èdè agbègbè tàwùjọ àti tàwọn alábàárí tàwọn alájọgbé àní ti orílẹ̀-èdè àbí tilé ọba tilé àti ẹbí, ọkọ̀ tó gbọdọ̀ ní pàtàkì lórí mọ́ tó gbogbo wọ́n fún mi ṣẹ́gun nípa rẹ̀ lórí wọn pátá ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ya wá tí mo ṣe fún mi tàti wá lọ tí wá tó fi jọ́ lọ́rùn ni ọ̀yà àríkiri àwọn nǹkan tó wà ní ayé mi tí yóò fògbà àti fún Ọlọ́run alààyè tí inú Ọlọ́run dùn sí, mo fẹ́ mo kọ̀ sí pátí kò ọ̀yà wúwo tí gbogbo kò ní ayé mi, ọ̀yà dáná sun wọn, àrífọ̀n dáná pátá kò ní ayé mi kọ́ mọ̀ sí kó eruku kan tó kéré jùlọ, àrípalẹ̀ mọ́ pátá kò ní ayé mi tí gbogbo tí gbogbo, ọ̀yà àrídáná sun gbogbo wọn kọ́ mọ̀ sí kó ẹyọ kan, àrífọ̀n dáná pátá kò ní ayé mi kọ́ mọ̀ sí kó eruku kan tó kéré jùlọ ní ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó akún fún ògo àti láti tóbi àtàgbára pàbátà, ayé mi kó akún fún títóbi àti láti agbára pàbátà, ayé mi kó akún fún òyìn rẹ pàbátà, ayé mi kó akún fún wàhálà rẹ pàbátà ní orúkọ Jésù. Àyè tó àìkí mi tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àti àwòkọ́ṣe rere àti ohun àmúyangàn rere pátá fún ògo àti ìlógo rẹ àti fún gbogbo ènìyàn níbi gbogbo ní àwùjọ gbogbo níbi kí òkùnkùn tó bá wà sẹ́ àti fún ògo àti ìlógo rẹ. Bẹ́ẹ̀ ni ìjọba ọkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ẹ̀yà wa túbọ̀ ṣe fún mi àti wá lọ sẹ́ àní gbogbo ọ̀nà ẹ̀yà túbọ̀ dábìlà bó sì dábìlà lọ, jẹ́ kí mo rí dáadáa ìgbà bó ṣe rí ba lọ, kí túbọ̀ dẹ̀ dáadáa bó ṣe dẹ̀ dáadáa lọ, tí gbogbo agbára tó fi jọ́ lọ́run àdìwá túbọ̀ dábìlà bó ṣe dábìlà lọ, àìkí mo rí dáadáa ìgbà bó ṣe rí ba lọ, kí mo dẹ̀ dáadáa bó ṣe dẹ̀ dáadáa lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo tí wọ́n bá ṣe ti gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìní mo béèrè fún o, àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ìwà rẹ̀, àìrírú ẹ̀jẹ̀ tí sẹ̀jẹ̀ bá jẹ̀mú tuntun bá gbó májẹ̀mú gbàdé jẹ́ ni ìtí kò sí ìrúbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún ìtura tí wọ́n bá ti bẹ ní ọ̀run, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́ àti gbéga àti lógo dálọ́dà láàrin rẹ̀ ni àti tí ènìyàn gbọ́ pátá ní ogun bẹ̀rẹ̀ àgbáyé láti fi gbogbo wa tí gbogbo wa gbàjọ láti òjò àkíntúmọ̀ rí wọn gbàjọ àtẹ̀wá lọ, àkíntúmọ̀ rí wọn gbàjà tí wá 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 lọ, tí gbogbo agbára tó jọ àkíntúmọ̀ rí wọn gbàjà tí wá lọ, àyè ìgbéga ìrọ̀kọ́ mọ̀ jẹ́ tìmí ayé mi wá kó tó mọ̀ fọ́ lógo fọ́ lógo Ayé mi kó tó mọ gbilẹ̀ lógo bó ti gbilẹ̀ lógo. Àní àwọn ilẹ̀kùn ògo ya kó tó mọ ṣí fún bó ṣe ṣí fún mi lọ. Àní òrèrè ayọ̀ ya kó tó mọ ṣẹlẹ̀ ayé bó ṣe ṣẹlẹ̀ lọ. Ẹ̀rí ayọ̀ mi kó tó mọ kún fún ògo tó ga tó gbogbo ga lọ. Bàbá, àìrí tẹ̀síwájú rere kó tó mọ dé bá ayé mi, ṣẹlẹ̀ ṣe ìjọba àti bó ṣe ti bọ́lá àti máa lọ bẹ́ẹ̀. Àní ọkọ àlàáfíà ìfọ̀kànbalẹ̀ kó tó mọ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní gbogbo ṣíṣe àtọ́gbà kó tó mọ tèmi tèmi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà tó mọ gbogbo ògo ayé mi, ànípa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi. Àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ìwádìí ayé kó sì di mọ́ pátá di gbogbo náà kógo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Oṣù tó gbé tirẹ̀ bẹ́ẹ̀. Àìní orúkọ Jésù, bàbá mọ́ gba gbogbo lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè máa gba ìyanu ayọ̀, ìyanu ògo, ìyanu ìgbéga ọ̀tun lójoojúmọ́ níwájú rẹ, nítorí pé ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Ọ̀yá àìjú àti wọlé àkébí tó àbọ̀ gba ìyanu ayọ̀, ìgbéga ayọ̀, ìṣílógo ọ̀tun àti wá lọ. Àìlátọ̀dọ̀ láti orí tẹ̀mí mímọ́ rẹ wá, àìláti gbogbo wá ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti iná ẹ̀mí mímọ́ àkọ́tún mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Nítorí pé ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ, bàbá, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, àìní ìyanu ayọ̀, ìgbéga ayọ̀, ìṣílógo ayọ̀, àìtẹ̀síwájú rere, àkébí tó mọ orí wọn gbà nígbàgbọ́ ní ọjọ́ gbogbo, àìláti gbogbo wá látọ̀dọ̀ rẹ ní orúkọ rẹ nípa àṣẹ rẹ sẹ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù, ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àyídẹ́ ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ìyanu ayọ̀ tó ga tó lógo jùlọ, àní ìyanu tí ọ̀lẹ́gbẹ́ tó lógo tó lógo tó tayọ tó lógo kún fún orí ayọ̀ tìbùkún tó gbọ́dọ̀ pọ̀. Àyàtọ̀ àkébò tó mọ rí wọn bó ṣe rí wọn gbà lọ, àìkó tó mọ tèmi lọ́wọ́ bó ṣe tèmi lọ́wọ́ lọ, àìkó tó mọ rí wọn bó ṣe rí wọn gbà lọ, àìkó tó mọ tèmi lọ́wọ́ bó ṣe tèmi lọ́wọ́ lọ. Ẹni gbogbo rẹ̀ tí wàá bá tóbi jọ̀nà, bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi máa pọ̀ sí nínú ògo àti nínú ọlá rẹ ní ojoojúmọ́. Èyí tí èmi fi máa fọ̀hún nínú ògo ju bó ṣe fọ̀hún nínú ògo lọ, nítorí ìjẹ́ olótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ tí wọ́n jẹ́ olótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ nípa bí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú rẹ fáyé mi wá sí ìmúṣẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí mímọ́ mo béèrè fún, bàbá gbé wọ̀ lódìdí. Agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ lódìdí. Agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Ọlọ́run ayé, bàbá gbé wọ̀ lódìdí. Tí gbogbo tó fi bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ẹsẹ̀ ọ̀yá àyíjú ẹ̀sẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Ayé mi kó túbọ̀ kún fún ògo àti àṣeyanu ojú bó ti gbà lọ. Ayé mi kó túbọ̀ fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ. Àìkí mo túbọ̀ gbilẹ̀ sí nínú ògo àì nínú ọlá náà ju bó ti gbà lọ. Àìní ògo tó ga tó tóbi tó ló dájọ́, àìkí mo túbọ̀ fọ̀ ní ògo àti wá lọ. Àyè kó túbọ̀ gbà mí ní ògo bó ti gbà mí lọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti òkè wá, ìdẹ́ mi àti wá gbogbo bá gbé wọ̀ lódìdí. Agbára àti òkè wá, ìdẹ́ mi àti wá gbogbo bá gbé wọ̀ lódìdí. Agbára àti òkè àtòrí tẹ̀mí bàbá ní orúkọ Jésù Kristi gbé wọ̀ lódìdí. Ayé mi kó tó máa fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ. Ayé mi kó tó máa gbilẹ̀ ní ògo bó ti gbilẹ̀ ní ògo lọ. Àyè mo tó máa tayọ nínú ògo bó ti tayọ nínú ògo lọ. Ilẹ̀ ògo ya kó tó máa ṣí mo ṣe ṣí fún mi lọ ní orúkọ ti Jésù Kristi. Bàbá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìtọ́ pé àyíwọ̀ ọjọ́ ló tàbí sí ọ̀rọ̀ rẹ sẹ́, àyíjọ pé wọ́n ti fún lè rí àti bàjẹ́ gbogbo tí wọ́n ti wọ́n láti mú wá sí mi ṣe lẹ́yìn mi. Olúwa àkótó wá sí mi ṣe bó ṣe wá sí mi, bá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún àyè ìlérí àti mẹ́jọ kó tó mọ̀ fún àdìmúlẹ̀ bó ṣe fi lọ, kó tó wá sí mi ṣe bó ṣe wá sí mi ṣe lẹ́yìn mi lọ. Olúwa, ayé mi kó tó mọ̀ fún olúwa, bá kún fún ẹ̀mí àtàgbára ṣe. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bè fún agbó wọn dídí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọn dídí láti ọba kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo ń tẹnu mọ́. Èmi ò tí ì yó, kò sì tí ì tó mi. Wàá túbọ̀ kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní òjijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò tí ì tó mi, bẹ́ẹ̀ ni mi ò tí ì yó fún agbára àti ẹ̀mí. Wàá túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní òjijì. Agbára rẹ ló bá mi débi tí mo dé yìí. Ọ̀yá láti tayọ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, àdìkọ́ mi fún agbára ìtìmọ̀ rẹ. Kí èmi kí bẹ̀rẹ̀ sí ń tayọ ju ti àtẹ̀yìnwá lọ. Kí bẹ̀rẹ̀ sí ní àwọn aṣọ tó ga tó lógo ju tàtẹ̀yìnwá lọ. Àì kí mo bẹ̀rẹ̀ sí di alábùkún fún ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ìwọ sábùkún mi ló sáà dá mi lẹ́yìn tó ṣe mí lógo. Olúwa, àkókò tó láti di alábùkún fún ju tàtẹ̀yìnwá lọ. Àkókò tó láti mọ tayọ tàtẹ̀yìnwá lọ. Àkókò tó láti mọ ṣàṣeyọrí ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé kí ni èmi ò ní sínú ayé mánéjì. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódidi. Tí gbogbo tó fi jẹ́ bàbá, ayá kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ ṣe, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ayé mi ya kó tó mọ̀ pọ̀ ní bùkún rẹ ju àti wá lọ. Tẹ̀bí agbára rẹ ni àìtútòbi rẹ, èmi fọ ní ògo, àìrí mi fọ àbí mo ṣe wá, àìrí mi fi gbilẹ̀ ní ògo, àìrí mi fi síta ayọ̀ mi fi ṣe rere. Bàbá, àìrí mo kéde orúkọ Jésù Kristi, gbogbo agbára tó fi jẹ́ lọ́run, ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ àti wá lọ. Ayé ju tàti wá lọ, ọ̀yà ju bó ṣe fọ ní wá, kí mo tó mọ gbilẹ̀ sínú ògo tàti wá lọ. Àìrí àṣẹ rẹ kó tó mọ jẹ́ tèmi tàti wá lọ, bó jẹ́ tèmi lọ. Olúwa, àìrí orúkọ Jésù Kristi, àìkébè tó mọ pọ̀ ní àní ìtẹ̀síwájú rere, bó ṣe tẹ̀ pọ̀ sí tẹ̀síwájú rere lọ ní gbogbo ọ̀nà, àní oore ayọ̀, àní kó tó mọ já sí ìrọ̀rùn fún mi láti mọ gbé ṣe, àní láti mọ ní àṣírí ayọ̀ tó lógo jùlọ lórí rere ju àti wá lọ sí. Bàbá ọmọ ìmọ̀, àní àyè kó tó mọ gbà mí ju àti wá lọ, àní láti mọ ṣe rere nítorí ògo àti lógo rẹ àti ògo ọjọ́ ìtàtò lè sọ̀rọ̀ rẹ sẹ́. Bàbá, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́. Olúwa, àní ògo ayé mi kó tó mọ buyọ bó ṣe buyọ lọ, àní ṣe kó tó mọ jẹ́ ti bójẹ́ tèmi lọ, àwọn ẹ̀kọ́ ògo kó tó mọ ṣe fún mi lọ, ìgbéga kó tó mọ jẹ́ ti bójẹ́ tèmi lọ ní orúkọ Jésù Kristi. Àyè bàbá, kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ àti èmi àti ilé àtọ́nà bó ṣe tẹ̀ wọ́n bàtà, àníká tó mọ̀ pọ̀ sí ní ògo láti wà ti gbogbo ẹ̀rọ ojú àti wọ́n lọ, àníká tó mọ̀ pọ̀ ní àṣírí irun jẹ́ àti wọ́n lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára àti àṣẹ láti wà ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún agbó wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbó wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún orúkọ Jésù agbó wọ̀ mí lódìdí. Gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀, wàá túbọ̀ sọ mi di àpáta dìgbòlù, iná àti ara jónirun, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru téru téru, gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè rẹ̀, gbogbo tí ń ṣe ìjọba òkun pátápátá, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú wọn pátápátá, gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀, èyí òwú kó wù kó jẹ́, ti ìran ni, ilé baba, ilé ìyá ni, ti ẹbí, tará tàdúgbò ni, ti ọ̀rẹ́ ni, ti ojúlùmọ̀ ni, ti orílẹ̀-èdè ni, ti àgbáyé ni. Ya, èké tó bá wà lójú ọ̀nà mi, kọ́mọ di ìkọlù àti lọ̀lúlú àti jóru téru fún mi pátápátá. Èké tó bá kọlù bá bẹ́ ohunkóhun kan ṣe tèmi, kọ́mọ di kọ́mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo bèrè fún ọba, ẹ gbé wọn lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè àkọ́tún, agbé wọn lódìdí. Nínú rẹ̀, á túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àtàrà jòlù ní pápátá jù àti wọn lọ. Àìní rẹ̀ á túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àtàrà jòlù ní pápátá jù àti wọn lọ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, láti mọ jóru tórótóró. Èké tó bá kọ̀ bóyá kọ́ mọ fọ́ tuntun, àní gbogbo ṣe Sátánì àtàrí kérékéré, àní ìjọba òkùnkùn, àní ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rọ̀ pátá gbogbo pátá, àní ègún èpè àti májẹ̀mú pátá gbogbo, àní èyí òkú òye, àní torílẹ̀-èdè, tilé baba, tilé ìyá, àti ẹbí, tará tàdúgbò, tojúlùmọ̀, àní gbogbo pátá, àkọ́mọ̀ di kọlù àti lọ́lù fún pátápátá, àkọ́mọ̀ di tórótóró fún pátápátá. Èké tó bá kọlù bí abẹ́ ohunkóhun kan ṣe tèmi, àní kọ́mọ fọ́ tuntun láì dáṣu kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ. Nínú rẹ sọ mí dá pátá ti gbòòrò, iná àtàrà jòlù pátá, àní nínú rẹ sọ mí dá pátá ti gbòòrò, iná àtàrà jòlù pátá, nínú rẹ sọ mí dá pátá ti gbòòrò, iná àtàrà jòlù pátá, àní nínú rẹ sọ mí dá pátá ti gbòòrò, iná àtàrà jòlù pátá, ti gbogbo agbára tó fi jọ lọ́rùn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, fi àjùlọ rẹ hàn bàbá ní ayé mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ pé òun fi ìtara gbà, wọ́n fi ìtara gbàdúrà yìí. Ó kù ọ̀sẹ̀ mélòó nísìnyí tá kúrò nínú ọdún 2025, tá bọ̀ sínú ọdún 2024, tá bọ̀ sínú 2025. Dandan ni ayé rẹ ò tún gbọdọ̀ wà bákan náà mọ́. Ibi tí wọ́n ti ń rí ọ ní àná, tí wọ́n fi ń kẹ́gàn rẹ yẹn, dandan ni kó o kúrò níbẹ̀. Ọlọ́run sì ti mú ọ kúrò níbẹ̀. Ṣùgbọ́n o gbọ́dọ̀ gbàdúrà, o gbọ́dọ̀ béèrè fún agbára láti má ṣe kẹ́nikẹ́ni kó dá ọ dúró, àbí láti dá ọ padà síbẹ̀, àbí láti mú ọ mọ́lẹ̀ níbẹ̀ mọ́. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìwọ lọlọ́run ẹ̀rù, bàbá àwọn ẹ̀rù, ọba àwọn ẹ̀rù àti jìnnìjìnnì. Ó yá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Gẹ́gẹ́ bó ṣe ṣe Mósè, Joshua àti Elijah, Elisha, Samuel, ó sọ wọ́n di ẹ̀rù fún gbogbo àwọn ènìyàn. Ó yá, àní èmi náà ni. Ó yá kó mi fún iná ẹ̀mí àtàgbára nínú rẹ̀, sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo àwọn ènìyàn, àwọn ìka ènìyàn gbogbo pátápátá. Èyí yóò wù kó wù kó jẹ́, èyí tí ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣe láti ọmọ èyíkéyìí tó bá dán wò sẹ́, ìparun òjijì kó bẹ̀ sí dé bá wọn. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, bàbá ẹ̀rù, ọba àwọn ẹ̀rù jìnnìjìnnì, ọba àwọn jìnnìjìnnì tó gbogbo ṣe jìnnìjìnnì gbogbo mi. Ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo ń tẹnu mọ́. Àní mo ń tẹnu mọ́, bàbá, àní kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Èmi ké o, agbára àti ẹ̀mí mímọ́ mo fẹ́ máa gbé wọ̀ ní dídí. Agbára àti ẹ̀mí mímọ́ mo fẹ́ máa gbé wọ̀ ní dídí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ wá gbé wọ̀ ní dídí. Nínú ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú pátá àti wọn lọ. Ya sọ mi di ẹ̀rù ńlá, bàbá ẹ̀rù àti jìnnìjìnnì, bàbá jìnnìjìnnì. Ìtọ́ pé ìwọ ni ẹ̀rù àti bàbá jìnnìjìnnì. Àìtó gbogbo ṣe gbogbo, ya sọ mi di ẹ̀rù àti bàbá jìnnìjìnnì nínú pátá àti wọn lọ sẹ́. Ní orúkọ Jésù Kristi. Àní ẹnikẹ́ni àbí ohunkóhun kọ́, àní kò tún gbọdọ̀ ṣe láti yọ mi lẹ́nu mọ́, àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́, àbí ní mi àbí ní ohunkóhun ṣe tèmi lára mọ́, àbí dá mi dúró, àbí ní ohunkóhun ṣe tèmi lára dúró mọ́. Àní láti mọ fọ́ lórí, láti mọ gbẹ̀rẹ̀ lórí, àní láti mọ mú padà sẹ́yìn, àbí láti mọ mú mi lébọ́ nígbà gbogbo, àní láti mọ mú mi lẹ́yìn kí n mọ́ bàṣẹ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, kọ́ mi fún un ní ẹ̀mí àtàgbára nínú ẹ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà pátá nínú ẹ̀ pátá, àní sọ mi di ẹ̀rù láti jìnnà pátá nínú ẹ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ẹnikẹ́ni àjọba jẹ́ bàtàgbára yóò kó tó bá dán wò, àní tó gbégbé ṣe láti mọ jẹ́ ìyọlọ àbí nira àbí dàdúrà àbí fọ àkóso fún mi ṣe, àní àbí fún ohunkóhun kan ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Ìparun òjijì àkọ́bẹ̀sì dé bá, àní ìbínú ẹ̀gbọ́n àkọ́bẹ̀sì ṣubú lù ní orúkọ Jésù, ìbínú àkọ́bẹ̀sì ṣubú lù, àkọ́bẹ̀sì dànù. Tẹ̀bí wọn tá gbé Èlíjà tó kọ́ fún agbára, àìsọ́sọ́ di ẹ̀rù ńlá Èlíṣà bákan náà, àní Mósè, àní Jóṣúà bákan náà, ọba bá àní èmi náà ní orúkọ Jésù, akọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ nínú ẹ̀sọ́ mi di ẹ̀rù ńlá. Àní gbogbo ẹnikẹ́ni tó wá pẹ̀lú ní ayọ̀lá náírà, àní àfọ̀gùnjà ní fún àní àbí ayọ̀lá náírà àbí àfọ̀gùnjà ní àní fún mi àbí fún ohunkóhun kan ṣe tèmi ẹ̀yà àìkọ́bẹ̀sí ní parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀, àìkọ́bẹ̀sí ṣubú sínú bínú àní ìparun rẹ̀ àti bínú rẹ̀, bínú àti ìparun rẹ̀ sẹ̀ ní orúkọ Jésù rẹ̀ sẹ̀. Olúwa, àní orúkọ Jésù kọ́bẹ̀sí di ohun ìkọlù àní fún Ọlọ́run alààyè àti ìlọ́lú fún Ọlọ́run alààyè sẹ̀ ní orúkọ Jésù rẹ̀ sẹ̀. Ẹni yòówù kò wù kó jẹ́, bàbá, àní orúkọ Jésù, akún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ̀, ẹ̀yà kún fún agbára rẹ̀, ẹ̀yà kún fún ẹ̀mọ́, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ẹ̀ pátá kọjá tí wá lọ, ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú ẹ̀ pátá tí wá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Nítorí pé kí ni? Ìwọ ni Ọlọ́run tó ní gbogbo agbára, ìwọ ló ní májẹ̀mú ayọ̀ tó ń sọ̀rọ̀ tó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ìwọ kì í sì dalẹ̀ májẹ̀mú. Ọ̀rọ̀ rẹ nípa tèmi ni pé ìwọ dá mi tògótògó. O ṣe iṣẹ́ ìpọ́njú kì í ṣe ti tèmi, àmàlẹ́jì kì í ṣe tèmi. Bẹ́ẹ̀ ni, ìwọ sì jólóòtọ́ sọ̀rọ̀ rẹ. So ìdí mo ṣe ké, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibikíbi tí ògo àti ìpè mi kù síṣẹ́, gbogbo tí ń ṣògo àwọn ọ̀rọ̀ ìtajú sára ogún mi ni, láì kú ẹyọ kan, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ lódìdí. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ayérayé gbé wọ̀ lódìdí. Ní orúkọ Jésù Kristi, ìtorí pé ìwọ ló ní májẹ̀mú ayọ̀, olóòótọ́ àtòdodo sí gbogbo tí ń sọ̀rọ̀ rẹ̀. Àní ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ sì ni pé ìwọ dàbí tògótògó ni. Àti ìbílẹ̀ mi ọmọ fọ́ nínú ògo nígbà gbogbo. Èmi ọmọ jẹ́ orí èmi kì yóò jẹ́rù. Àní èmi ọmọ lékè sáà nínú ọ̀rọ̀ rẹ̀. Bàbá, ọ̀yá, agbára àti iná ẹ̀mí rẹ̀ gbé wọ̀ lódìdí. Èyí náà ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ lódìdí. Ní orúkọ Jésù Kristi, gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ mi ní orúkọ Jésù, láì kú ẹyọ kan, àkọ́bẹ̀ sí gbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àti gbogbo ibikíbi tí àwọn ìpín àti ẹ̀tọ́ mi ní orúkọ Jésù, láì kú ẹyọ kan tẹ́lẹ̀, àkọ́bẹ̀ sí gbà fún mi pátá. Àti gbogbo ibi táwọn ògo mi kò sí gbogbo agbára tó yà tẹ́lẹ̀, àkọ́bẹ̀ sí gbà fún mi pátá. Àti gbogbo ibi tí ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni títẹ́ ní ọmọ àti wọn olóòtú ẹ̀ kí wọ́n fi kún ni títí àwọn ogun mi ibi tó àkọ́bẹ̀ sí gbà fún pátá tẹ́lẹ̀ láì kù síbi ẹ̀kan, láì kù sí ẹ̀yà ìkọ́ ẹyọ kan sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti gbà láti tẹ̀mí mọ́ àìsàn. Ọ̀yá, gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ohun kò yóò kò tá lè lò àyà tí mo fi jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí àhámọ́ àbí wo tíṣà àwọn ètò mi àbí ògo mi àbí pè mí àbí kí bọ́sẹ̀ ìlú wọn gbà, ya kò gbé dáadáa báyìí ní orúkọ Jésù Kristi. Ya kò gbé dáadáa ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àní láì kó ẹyọ kan ìjókòjọ gbogbo tí ń ṣògo àti tó àti pè mí àti ìrè mọ́, àìkọ́ bẹ̀ sí gbẹ fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkọ́ bẹ̀ sí gbẹ fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkọ́ ẹ̀kọ́ gbẹ fún pátá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìtó ní ògo àti ògo rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀mí rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀gbẹ́, ẹ̀kọ́ gbẹ fún pátá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀, bàbá, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi. Nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Nítorí pé ìwọ jólóòtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìkórè ayọ̀, ìtókùn pọ̀pọ̀, ìbùkún, ògo, ọlá àti ìwà tútù àti ìgbéga rẹ tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́. Ọ̀yá, ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀. Tó bẹ́ẹ̀ jáde kò ní sẹ́gbà, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí di kíkún fún báyìí, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bẹ̀rẹ̀ fún agbóhùn lójijì. Àìrí tọ̀sán bá tọ̀ kọ́ mi fún ẹ̀mí mi, bá tọ̀ kọ́ mi fún agbára, bá tọ̀ kọ́ mi fún ẹ̀mí, bá tọ̀ kọ́ mi fún agbára rẹ̀ ṣe ju ìsàmọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àìtó fọ́pọ̀ fún ògo ọlá àti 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 gbéga ìṣòro àdọ́lẹ̀ dáláre rẹ̀ àní ànító àìṣẹ́kọ̀ àní àkọ́kọ́ lórúkọ Jésù Kristi kọ́bẹ̀ sí kíkó fún pátápátá, àní kọ́bẹ̀ sí kíkó fún pátápátá, àní kọ́bẹ̀ sí kíkó fún pátápátá, nítorí pé ìwọ ni Ọlọ́run, àìlẹ́yìn rẹ kò sọ̀rọ̀ kankan mọ́, ìwọ lágbára rẹ kò sọ̀rọ̀ kankan mọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ju gbogbo orúkọ rẹ lọ, àyè tó pé wọ́n bọlá fún rẹ ju gbogbo pátá lọ, àyè tó pé wọ́n kì í gbógun ẹ̀pọ̀, ìwọ kì í fún yẹn fún ìgbígbẹ́. Bàbá, àní agbára àti náà mọ̀ mo bèrè fún ayé gbogbo ọdún dídí, agbára àti náà mọ̀ mo bèrè fún ayé gbogbo ọdún dídí. Ìlérí àti májèmí sáyẹn ní pé ìwọ dàbí togotogo ní àní orílẹ̀ mímọ jẹ́ mímọ lékè sáré mi kò ní wà lèmi kò ní jẹ́ ìlú aláì. Bàbá, àní gbogbo tí ń ṣe òkọ, àní gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ ètò fọ̀pọ̀ bùkún ògo ọlá àti àti ìṣúrù àdọ́lẹ̀ rẹ, ọ̀yà àìkọ́bẹ̀ sì kó fún pátápátá, àyà kọ́ mi fún náà ìmọ̀ àtàgbà àkọ́bẹ̀ sì kó fún pátá tó bẹ̀ táyé kò ní sí láti gbà ní ọ̀pọ̀lọpọ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àní kórè ayọ̀ àkọ́bẹ̀ sì kó fún pátá débi pé àmọye gbà àwọn ènìyàn náà gbà wọlé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé wọ́n sì mọ̀ yí padà sí òun sí wọn lọ́wọ́ aláyẹ ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀rẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ lọ. Bàbá, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, iná mímọ́ àtàgbára mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójú ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àti fi rẹ̀ múlẹ̀ pé kí ni ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Kò sí ohun tí ìwọ sọ tí ìwọ kì í mú wá sí ìmúṣẹ. Ẹnìkan tún fi rẹ̀ múlẹ̀ pé bí ìwọ bá ṣèṣì sọ, ó ṣèṣì mú wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ ní wípé kí ni ní ti tèmi, ìtayé mi gba yípadà sí rere. Èmi bẹ̀rẹ̀ sí ní fọ́ inú ògo, ayé mi ò tún wálẹ̀ mọ́. Nítorí pé ìwọ jẹ́ olóòtítọ́ sí ọ̀rọ̀ rẹ. Fún ìdí èyí, mò ń tẹnu mọ́ bàbá. Nítòótọ́, yí ìtayé mi padà sí rere pátápátá lọ́gán. Ní gbogbo ọ̀nà, yí ìtayé mi padà sí rere pátápátá lọ́gán. Ẹ̀rí ayọ̀ mi kó wá lógo tó ju àtẹ̀wá lọ. Ògo tẹ́nikẹ́ni rú nínú rẹ̀ mi, ẹ̀yà fún èmi kó bẹ̀rẹ̀ sí dílò fún mi. Ohun rere tó lógo tó ga jù tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀rọ̀ mi, àìní tèmi kó bẹ̀rẹ̀ sí ní gbé ṣe fún mi. Àṣẹ rẹ̀ kó sì mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Tí gbogbo agbára tó fi ń jọ Ọlọ́run ni. Kì í ṣe fún mi, kì í ṣe mi ọ̀tún mọ́, fún ògo àti ìlógo rẹ ni. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní àṣẹ ti fi di rẹ̀ múlẹ̀ wípé kí ni ìwọ ni Ọlọ́run olóòótọ́ àti òdodo, ìtúwọ́ sí jẹ́ olóòótọ́ sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ìwọ sí mú ọ̀rọ̀ wá sí mú ṣe ọ̀rọ̀ rẹ̀ sáà ní nípa tèmi wípé kí ni èyí tá ayé mi pátápátá, àní ó ti gba ìyípadà sí rere láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni àní èmi fọ̀ nínú ògo, àní èmi sì mọ̀ fọ̀ nínú ògo nígbà gbogbo, àní kò sí ohunkóhun tó lè mú mi ré bọ́ mọ́. Àní pé nígbà gbogbo ọlọ́jọ́ gbogbo èmi mọ̀ pọ̀ sínú ògo tó pé ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀, àní gẹ́gẹ́ bí àní ọ̀rọ̀ rẹ̀ bàbá ọmọ ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àdìbá tó mọ̀ dára rẹ̀ inú ayé bó ṣe dára rẹ̀ lọ. Ọ̀yá àdìbá tó mọ̀ bá gbogbo inú ayé bó ṣe bá gbogbo lọ. Àdìbá tó mọ̀ súre sínú ayé bó ṣe súre lọ. Àdìbá tó mọ̀ gbà kóso ayé bó ṣe gbà lọ. Ọ̀yá àdìbá tó mọ̀ mú ayé mi fọ̀ nínú pátápátá, àní pátápátá, àìláì kò síbi kankan ní gbogbo ọ̀nà. Ọ̀yá èyí tá ayé mi ya kó gba yí padà sí rere pátápátá, àní ju fojúsùn àti ìrètí sọ̀rọ̀ mi lọ. Ọ̀yá èyí tá ayé mi kó gba yí padà pátápátá ní orúkọ Jésù Kristi. Ògo tẹ́nikẹ́ni ò rí lóde nínú ọ̀ràn mi sẹ́, àìrí tèmi ju agbára tó fi jọ́ lọ́rùn ni. Àìrí torí ìjọ ló tàdúró sọ̀rọ̀, àkọ́fẹ́ mi àkọ́bẹ̀ sí ló fún pátá, àìrí fẹ́ mi àkọ́bẹ̀ sí ló fún pátá, àìrí fẹ́ mi kọ́bẹ̀ sí fún ní gbogbo ọ̀nà àkọ́bẹ̀ sí ló fún pátá. Àní oríire ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lójú wọn ni èyí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀ràn mi sẹ́, àní tèmi àkọ́bẹ̀ sí gbé ṣe fún nípa agbára àṣẹ rẹ, nípa agbára àṣẹ àkọ́bẹ̀ sí gbé ṣe fún mi. Àní tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àní gbogbo agbára tó fi jọ́, àní gbogbo tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ ti Jésù Kristi. Àní torí ògo àti ológo rẹ àkọ́bẹ̀ sí gbé ṣe fún pátá, àní kébì sí wọn gbé ṣe, àkọ́bẹ̀ sí gbé ṣe fún pátá, àṣẹ rẹ tó lógo tó ga jọ tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lógo àkọ́bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà, àkọ́bẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà nítorí ògo àti ológo rẹ ni. Àní kì í ṣe fún ènìyàn, kì í ṣe fún bí wọ́n ṣe pé fún ògo àti ológo rẹ bàbá, àní fi ijó tó àti òdodo rẹ mú ẹ̀rọ ayé mi ṣe. Ọ̀yá pátápátá ní gbogbo rẹ ìtayé mi ya kó gbà yí padà sí rẹ pátápátá, nítorí pé kì í ṣe fún mi, kì í ṣe fún mi, fún ògo àti ológo rẹ. Àní ìtayé mi kó gbà yí padà rí sí pátápátá. Ọ̀yá àmọ́ mú ayé mi fọ̀ ní ògo pátápátá bó ṣe mú fọ̀ ní ògo lọ, àmọ́ mú ìgbìlẹ̀ ní ògo pátápátá bó ṣe mú lẹ̀ gbé ògo lọ, àwọn ọmọ ayé mi tayọ ní ògo pátápátá bó ṣe mú tayọ ní ògo lọ. Bàbá, àyà pé orúkọ Jésù Kristi jẹ́ ìwà láìlú ayé mi, ọ̀yá fi tóbi rẹ̀ hàn ayé mi, ọ̀yá fọ̀ wọn agbára àtàṣe rẹ̀ síwájú ìtàṣe lọ, ọ̀yá mo dá sí mi ju mo dá sí mi lọ, ọ̀yá mo fi aláìrọ̀ bó ṣe fi hàn láì mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lọ́gán jẹ́ kí ayé mi kó gba ìyípadà rere tó ga jùlọ. Obìnrin oníṣun ẹ̀jẹ̀ yìí lọ́gán lọ gba mi láradá, ìtàn ayé rẹ̀ yí padà lójú ẹsẹ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì, kò tó ìṣẹ́jú kan gan, láàrin sẹ́kọ̀ndì mélòó síra wọn, ìtàn ayé rẹ̀ ó gba ìyípadà rere pátápátá.
Ẹni tí wọ́n ní kò yẹ láti mọ̀ darapọ̀ mọ́ àwọn ènìyàn, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá jẹ, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fọkàn àwọn nǹkan tó bá ní. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí fara nu, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí yọ̀ mọ́, gbogbo ìkọlù rẹ̀ pátápátá lọ padà. Kì í ṣe ní ìtọ́da lọ́sọ̀nù àbí tí wọ́n ti gbà lọ́mọ lọ́wọ́, ní ìlọ́po àmọye. Ó tún wá pọ̀ sí ní ìbùkún ju tàtẹ̀yìnwá lọ. Ṣe kọ́rọ̀ èkó yọ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, sọ̀rọ̀ àṣẹ agbára rẹ jáde, dá sí títí mi nítorí ọ̀rọ̀ rẹ, fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀. Ìtayé mi kó gba ìpadà rere pátápátá kọjá ìwòye mi àti ìfojúsùn mi àti ju ìrètí mi nínú rẹ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni, àyè tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, gbogbo tó bá fi jọ́ lọ́rùn ni, Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀ tó bẹ̀ ní kàwọ́ rẹ ni. Ọ̀yá, àyè lè ṣera ayé lọ́kọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀jẹ̀rì agbára tí wà lẹ́yìn ayé mi, àyè fi ìdí òtítọ́ àti òdodo yín múlẹ̀ ayé mi. Ẹ sọ̀rọ̀ àṣẹ àtàgbára jáde sọ́tọ̀ ẹ̀ pápátá ní orúkọ Jésù tí àti wá lọ. Ọ̀yá, àyè ìta ayé mi kó gba yín padà ní pápátá, àyè kọjá ọgbọ́n ìmọ̀ òye àti ìfojúsùn mi lọ, àyè ìrètí mi lọ́dọ̀ ìjọ wá ní orúkọ Jésù Kristi. Àyè nọ́gọ́ àyè wá nísìn nísìn kankan, àyè bàbá jẹ́ wá jẹ́rìí agbára yẹn ìta ayé mi, àyè kó àgbà yín padà ní pápátá, àyè rí sọ̀rọ̀ ṣe ìjọba ní gbogbo ọ̀nà mi, àyè ìta ayé mi yẹ kó àgbà yín padà ní pápátá ju gbogbo agbára tó fi jọ lọ́rùn náà. Àyè tó pé nìkan lágbára tó lè ṣe èyí, kò sí lágbára kan ní ibi kankan. Bàbá, àyè fi tó bí àjùlọ àtàgbára yìí hàn sẹ́, àyè fi tó bí agbára àtàjùlọ yìí hàn sẹ́, ọ̀ní ọ̀rọ̀ ayé mi yẹ jẹ́ kọ́ka yìí ní ọkọ ní ìsinsìnyí bàbá ọmọ mi mímọ́, àyè ṣe ẹ̀kọ́, àyè sọ̀rọ̀ àṣẹ àtàgbára yìí pátápátá sọ̀rọ̀ ayé mi sẹ́, àyè níta ayé mi kó àgbà yín padà ní pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè láti àkókò lọ, àyè ògo tó ga tó tẹ̀ ògo yá àkọ́bẹ̀sì jùlọ fún pátá, àyè nínú ògo tó ga tó tóbi jọ jáde kó tóbi àkébẹ̀sì ní fún pátá, àyè ní orúkọ Jésù Kristi. Oríire àyè tó ga tó lògùn yá àkọ́bẹ̀sì ti gbégbé ṣe fún nípa agbára àtàṣe lọ́wọ́ aláyè. Mo ń tẹnu mọ́ o, èmi ọ̀tẹ́lá bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè kọ́ mi, àyè ẹ̀jẹ̀ àgbà inú ayé mi, ẹ̀mí tó bá gbáyé ọ̀rẹ́ mi, àyè fi Jésù àti dùdú yìí múlẹ̀ ní ayé pátá ní orúkọ Jésù Kristi. Èyí ayé mi yà kó gba yípa pátá, àyè ojúṣe mi lọ, àyè ju ìrètí mi lọ, àyè ju ìgbẹ́kẹ̀lé mi lọ nínú iṣẹ́ ní orúkọ Jésù Kristi. Àyè nínú ògo, ọ̀yá, kí mi mọ̀ pọ̀ sí, kí mo gbilẹ̀ sí ní àgbègbè lójoojúmọ́. Àyè kí mi tó mọ̀ àwọn ògo ní mo ṣe lógo lọ, àyè kí mi tó mọ̀ fọ́ ní ògo ní ògo níbi gíga mo ṣe fọ́ ní ògo lọ ní orúkọ Jésù Kristi. Àṣẹ tó ga tó yẹ kó bẹ̀rẹ̀ Jésù mo jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àyè kó tó mọ̀ gbà fún rere bó ti gbà fún rere lọ. Bàbá, kún fún agbára, ọ̀yá, kún fún ẹ̀mí mọ́, ọ̀yá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, mo gbà padà láìkú ẹyọ kan. Tẹ mọ́ ògo àwọn ará ìgbàanì ìtí sára àwọn ogún mi tí ó yẹ tí ṣe ògo wọn tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí, mo gba gbogbo padà tẹ̀lé-tẹ̀lé. Ọ̀yá, gbogbo ohun tí a lò gẹ́gẹ́ bí ohun ìdíwọ́ àbí ìdènà àbí àhámọ́ àbí èèkàn àbí agbára láti fi há wọn, láti fi jẹ́ wọn, ẹgbin náà dànù ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní torí pé kí ni Ọlọ́run tí olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀, àní ó ti dá mi lẹ́rù, ti gbé mi ga, ìta ayé mi ti gba ìyípadà sí rẹ̀ pàbátà. Ayé mi ò tún wà bákan náà mọ́, èmi ò tún wà ní báyìí lójú kan náà mọ́, èmi ò tún sí níbi tí a ti gbé mẹ́mọ́ tán, èmi ti jẹ́ ẹni gíga, èmi ti kò ní ẹni lẹ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní agbára àti àṣẹ àní ó ti wà níkàwọ́ mi láti pè láti orí tèmi wá, nítorí pé kí ni Ọlọ́run tí olóòótọ́ àti òdodo sọ̀rọ̀ rẹ̀, àní ó sì ti dá mi, ó ṣe àṣepẹ́ ìlú ayé mi. Ayé mi fọ̀ ní ògo, yóò sì mọ̀ fọ̀ ní ògo orúkọ pátá ju tàti wá lọ. Ayé mi kò ní wálé mọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìyá, àní gbogbo tí ṣe ọwọ́ àtagbára tí ó wọ ẹ̀ṣẹ̀ àti ìdí àyè tó ṣe àbá àbíjú àbíjì lọ fún gbogbo iṣẹ́ tó mi, mo pa àṣẹ ní ọ̀yà ẹ̀gbin náà dànù. Èmi ò dábàá, àdé ẹ̀gbin náà dànù, àdé ṣòfò dànù, àdé ẹ̀gbin náà dànù, àdé ṣòfò dànù, àdé ẹ̀gbin náà dànù, ẹ̀ṣòfò dànù, àdé ẹ̀gbin náà dànù, ẹ̀ṣòfò dànù ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ọkọ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ayé mi, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú ní tíṣà àwọn ogun mi ni, mo pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀ padà sọ yẹ kó níbi tí wà, àní tó pé kò sí ìdíwọ́ àbíjà àbíjà kan fún yín mọ́. Àní gbogbo agbára, gbogbo ìgbìmọ̀, àní gbogbo ìjọba tó ṣe ìdíwọ́ àbíjà fún yín, iná tó dàpọ̀ mọ́ ẹ̀yà ọ̀pọ̀lù wà ní obìnrin dànù. Ọ̀yá, àní kò sí ìdíwọ́ àbíjà kan, ẹ̀ padà sọ ayé mi pátá. Àní gbogbo tí ṣe ọkọ mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ayé mi, àní gbogbo tí ṣe àwọn ìtọ́ mi, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣe àwọn ogún mi ni, àní mo pa àṣẹ ní orúkọ Jésù. Àní mo gbà yín padà tẹ̀lé tẹ̀lé láì kò síbi kankan. Ọ̀yá, ẹ̀ padà sọ ẹ̀bẹ̀ sí ìdílé òfin pátá. Àní tó pé àní Ọlọ́run tí ó lò tàjọ sọ̀rọ̀ rẹ̀, àní ibi tí àgbà ní Ọlọ́run aláì, àní ibi tó fọ̀ ní ògo sí mo gbẹ̀rẹ̀ ògo, èmi ti kú òní ẹni ilẹ̀, àní mo ti jẹ́ ní òkè níbi gíga tó fọ̀ nínú ògo. Ọ̀yá, gbogbo iṣẹ́ tó mi, àní mo gbà padà láì kò síbi kan tẹ̀lé tẹ̀lé. Àní mo ti ògo mo padà láì kò síbi kan tẹ̀lé tẹ̀lé. Àní mo ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Àtúnni àti tí ń ṣe ògo mi, àní mo gbà padà àti àkójú ẹ̀ tètè rẹ̀, àní orúkọ Jésù, ayé mi tó wà gbà yípa àti àti wá lọ, ayé mi tó fọ̀ lógo àti wá ní orúkọ Jésù Kristi, àní gbogbo rẹ̀, àní mo bẹ̀ sí tàbí àti wá lọ ní orúkọ Jésù Kristi, àní ìdíwọ́ ìbílẹ̀ kò sí fún mi mọ́, ọ̀yá àní gbogbo agbára àti ìjìbọn tó àti pé ní ojú àti ọ̀yá ẹ̀bẹ̀ sí sófin àti ẹ̀bẹ̀ sí ìlànà ẹ̀jẹ̀ àti padà àti ẹ̀sẹ̀ mi ní orúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ni orí kò yí padà, àní ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, àṣẹ ni o kì í sábà àní. Ọlọ́run gbé yín kalẹ̀, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí àti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ni, nítorí àti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi ni. Ǹjẹ́ mo pàṣẹ ìdálábà ní gbogbo ọ̀nà, ọ̀yá ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá ògo ayé mi kó tó àmọ́ buyọ ní ọ̀tún ní ojoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run bó ṣe buyọ lọ. Láì sí ní àtìdíwọ́ kan tó pé ẹnikẹ́ni ò sí láti dá ọjọ́ dúró, láti yọ, láti fi ògo tuntun hàn. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó túbọ̀ mọ́ ràn, kó túbọ̀ mọ́lẹ̀, kó túbọ̀ gbòòrò sí, kó túbọ̀ tàn sí ju tàtẹ̀yìnwá lọ pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Nítorí pé òòrùn ń yọ, ń ràn, ń mọ́lẹ̀, ẹni tí ó dáwọ́ bò, tí ó di lọ́wọ́ kókó mọ́ràn kò sí. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ mi kó tó àmọ́ lógo tó ga tóbi jọjọ àtẹ̀yìnwá lọ sẹ́ẹ̀. Nítorí pé kí ni ẹ̀rí rere, ìtítóbi Ọlọ́run nínú òkun kò dẹ́kun àti mọ́ farahàn. Ẹni tí ó sì dá dúró pé kí òkun kó má fi títóbi Ọlọ́run hàn, kó má fi ògo Ọlọ́run hàn kò sì ṣe. Ǹjẹ́ mo pàṣẹ ni. Ọ̀yá ẹ̀yin oníṣẹ́ ayọ̀, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn, ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Ẹ̀bẹ̀ kàn mí láti mọ mú ìròyìn ayọ̀ mi wá fún mi sẹ́yìn ní gbogbo ọ̀nà. Ayé kó tó mọ fọ̀ ní ògo bó ṣe. Ọ̀yá gbogbo tí mo wá nílò láti fi sọdún ayọ̀, àìnító àìníṣẹ́kù, àìní àkúnwọ́dà sílẹ̀. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, àní kì í ṣàbà, nítorí pé kí ni àní ẹ̀sà ti wà láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi níṣẹ́. Àní orúkọ Jésù, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí. Àní gbogbo ṣíṣe ohun rere ayọ̀ tọ́tọ́ síbi tó yẹ mi sẹ́. Àní gbogbo ṣíṣe rere ayọ̀ ayé mi nínú báyìí, ẹ bẹ̀rẹ̀ kó lé mi lọ báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ kó wá fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ kó lé mi báyìí. Àní ògo ayé mi yá, àní kó tó àbọ̀ yọ tuntun ní ọ̀tún ní ọ̀tún ju àtiwá lọ. Àní kó sì mọ fìdí múlẹ̀, kó sì mọ fògo Ọlọ́run nígbà gbogbo ní ọ̀tún ju àtiwá lọ. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi yá, kó tó mọ ràn, àní kó tó mọ mọ́lẹ̀, àní ní ọ̀tún gbogbo agbada àṣẹ Ọlọ́run alààyè lọ. Àní kí ẹnikẹ́ni má ṣe ṣe láti dáàbò àbí láti gbé pamọ́ sẹ́, àbí láti yọ rẹ̀. Nítorí pé kí ọjọ́ yọ pẹ̀lú àṣẹ tágbára Ọlọ́run rẹ̀, ẹ̀yin tí ó dá dúró pé kó má ṣe kò ṣe, bí tí ó sọ pé kí ọmọ fi ògo tún wọn kò ṣe. Bẹ́ẹ̀ ni àní òòrùn náà bákan náà, àní ó ràn, ó sì mọ́lẹ̀, àní tó àbò kò sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù, gbogbo nípa àṣẹ Ọlọ́run alààyè ni. Ẹ gbọ́ ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àti gbé kalẹ̀ láti ọwọ́ Ọlọ́run alààyè wa, àní láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ògo ayé mi kó mọ búyọ tuntun lójoojúmọ́, kó sì mọ fi ògo tuntun lójoojúmọ́, àní kó sì mọ gbẹ̀lẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní kó máa ràn ní ọ̀tun lójoojúmọ́, àní kó sì mọ mọ́lẹ̀ ní ọ̀tun lójoojúmọ́. Àní kẹ́ni oṣù bọ̀ láti dábàá àti láti gbé pamọ́ sẹ́. Àní mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá ayé mi kó túbọ̀ kún fún ògo ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójúmọ́, ìyanu ayọ̀ tó ga tó lógo tó tóbi tó ta ẹgbẹ́ tó lọ́yà tó lójúmọ́. Bẹ́ẹ̀ ni ìtẹ̀síwájú rere àkótúbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lórí gbogbo ọ̀nà sẹ́. Àní àti ìgbà gbogbo ṣe tèmi, àní kó túbọ̀ pọ̀ sínú ògo bó ṣe pọ̀ ní ògo lọ. Bẹ́ẹ̀ ni àní ẹ̀rí ayọ̀ kó túbọ̀ kún fún ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Àní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, àní oríire ayọ̀ kó túbọ̀ jẹ́ tèmi, àṣírí tó ga tó lógo kó túbọ̀ jẹ́ tèmi, ìgbẹ́ tó ga kó túbọ̀ jẹ́ tèmi, nígbà gbogbo níbi gbogbo àkótúbọ̀ gba èrè ayọ̀ tó ga tó lógo tó gbogbo tó lẹ́gbẹ́ tó lógo àti wá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní oríire ayọ̀ gbogbo tí ayé mi ní láti lè sọ́dọ̀ ayọ̀, láti lè ṣe ìyá ayọ̀, àní láti lè yọ ayọ̀ ọdún tuntun ní ayọ̀ tàfà nínú ọkùnrin àti nítorí ìṣẹ́gun. Ọ̀yá àdìgúsọ ẹ̀bẹ̀ kún wọlé mi lọ́ba ní gbogbo ọ̀nà, àdìgúsọ kún wọlé mi ní orúkọ Jésù, àdìgúsọ kún wọlé mi ní orúkọ Jésù, àdìgúsọ ògo Jésù máa jẹ́ tèmi jẹ́ tọ́lọ́run ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ọ̀yá, a ti gbẹ́ kòtò yín sílẹ̀. Ẹ wọnú ibojì lọ. Ìtumọ̀ sọ ni pé mo kéde ikú yín láti ìsinsìnyí lọ. Ẹ di òkú. Ẹ kúrò lálàyé ọkàn. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ìjọba yòówù kó wù kẹ́ jẹ́. Èyí fẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi àti ìwà búburú fún ìyọlẹ́nu àbí ìnilára fún ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Mo gbẹ́ kòtò ikú yín sílẹ̀. Mo kéde ikú yín, ó yá, ẹ di òkú, ẹ di ohun àgbégbìn, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára pátá láì kù síbi kankan, láì sí àánú àníṣe. Ẹ di òkú.
Ẹ di ẹni tí a gbègbè láti àkókò yìí lọ, kẹ́ ẹ di ẹni ìgbàgbé kúrò lórí alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ leléyìí, kì í ṣe àbá. Ẹni yòówù kó wù kẹrẹ jẹ́, ọ̀yá àní kò tó ibojì yín, àní ó ti wà ní gbígbé kalẹ̀ báyìí. Ètò túmọ̀ sí pé àní mo kéde ikú ilé orúkọ Jésù Kristi látàkùn lọ, àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá, ọ̀yá ẹ di òkú. Àní àti ẹ̀yin àti àtúnṣe pátá, àní ẹ di òkú. Ọ̀yá ẹ di ẹni àgbègbè, ẹ di ẹni àtẹ̀mọ́lẹ̀, ẹ di ẹni àgbègbè, ẹ di ẹni tàbí ní orúkọ Jésù Kristi. Àgẹ́gẹ́ bí àwọn tí wọ́n kọ́ra àwọn jọ pọ̀ sí Daniel, àní láti sọ sínú òkè náà, àní wọ́n ṣe di ẹni tí wọ́n parun àti àwọn àtẹ̀yà àtàwọn ọmọ wọn àìsùn òkè náà. Àyà ẹ̀yin wo lẹ sọ pé ẹ kọ̀ àìtẹ́ ní ẹ̀ní jáwọ́ nínú ibi ṣíṣe? Ẹ̀yin wo lẹ sọ pé ẹ kọ̀ tẹ́ ẹ̀ní jáwọ́ nínú ìyọlẹ́nu àti ìnira àti fún ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi ṣe? Wọ́n pa àṣẹ mi ọ̀dà lábọ̀. Ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára pátá yóò orúkọ Jésù rẹ, àní ẹ di òkú, ẹ di ohun àgbègbè àṣẹ. Àní mo kéde kú ní orúkọ Jésù, àní ẹ kú dànù, àní àánú kákò lórí ayé yẹn, oore ọ̀fẹ́ kákò lórí ayé yẹn, àní àánú kákò lórí ayé yẹn, oore ọ̀fẹ́ kákò lórí ayé yẹn, àánú kákò lórí ayé yẹn, oore ọ̀fẹ́ kákò lórí ayé yẹn, ní orúkọ Jésù, ọ̀yá ẹ di òkú. Àní orúkọ Jésù, àní mo kéde kú ẹ di òkú, àní kú mú kó láyé, ẹ di ẹni àgbègbè àti gbogbo agbára àti gbogbo ìjọba, àní ẹ di ẹni àgbègbè. Ìjọba èmi ò sí tẹ́lẹ̀ mọ́ yọ àbí tẹ́lẹ̀ mọ́ ní àmọ́ ohun gbogbo tí sẹ́yìn mi ò sí tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ ní àbí tẹ́lẹ̀ mọ́ dádúró mọ́. Ọ̀yá àní ẹ di òkú, ẹ di ohun àgbègbè, àní ẹ di òkú, ẹ di ohun pátápátá, ẹ kò síbi kankan sẹ́, àní ẹ di òkú, ẹ di ohun àgbègbè ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ẹ tẹ́ ìpínlẹ̀ ayé ọlọ́nà nira fún gbogbo àbí tẹ́lẹ̀ ẹ̀kọ́ tẹ́lẹ̀ òní jáwọ́ tẹ́lẹ̀ òní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àní kò ní sùn kò ní rẹ̀ yà ẹ́ mọ̀ sí mọ́ lépa bí ẹbí nípa gbogbo àní ẹ di òkú, ẹ di ohun àgbègbè pátá ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, èyí lorúkọ rẹ̀. Ògo rẹ ni ìwọ kì yóò fi pín, ìwọ kì yóò pín pẹ̀lú ẹlòmíràn. Ìyìn rẹ ìwọ kì yóò fi fèrè gbígbẹ. Mo dá gbogbo ògo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èmi dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ, ọba àwọn ọba. Mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Síwájú àti ìyá, mo gba gbogbo ògo lọ. Ẹ̀yà mo gba gbogbo ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ àti ìjọba rẹ, títóbi rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wàá túbọ̀ jẹ́rìí wáyé bó ti jẹ́rìí wá láyé rẹ, wàá túbọ̀ fi àjùlọ rẹ hàn ju bó ti fi hàn nínú ayé mi àti nínú gbogbo tí ń ṣe tèmi pátápátá àti ìdílé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìwọ Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, ìwọ yìí ní orúkọ rẹ, àní ògo rẹ ni ìwọ kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni, èyí rẹ wọ́n kì yóò fi fún fèrè gbígbẹ ní orúkọ Jésù Kristi. Ya àrígbá ọpẹ́ àti ìyìn mi, èmi júbà rẹ, mo yìn ọ́ lógo, èmi gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àti forúkọ rẹ, èyí tó pé lórí ayé mi ìwọ gba gbogbo ògo, ìwọ gba gbogbo yẹn, àní gbogbo ṣì tèmi, ìwọ gba gbogbo ògo, ìwọ gba gbogbo, ó sì tún gba gbogbo, ó sì mọ gba gbogbo ògo síwájú àti síwájú lọ. Àti tẹ́lẹ̀ bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn, èmi yìn ọ́ lógo bàbá mi, wá gba ọpẹ́ àti ìyìn, àní fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi nípa agbára àtàṣẹ. Ògo, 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 ìyìn láti pẹ́ ní fún ọkọ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù, àní síwájú bàbá ọmọ gba ògo lọ, àní síwájú ọmọ gba ògo lọ. Agbára àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìdẹ́gbẹ̀rẹ́ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ̀ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa láyé rẹ, láti mọ̀ fi tóbi rẹ bó ṣe fi tóbi rẹ lọ. Àní ní gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́rùn ni, ọ̀yá láti mọ̀ pẹ̀lú wa bó ṣe pẹ̀lú wa lọ, àní láti mọ̀ kọ́ bó ṣe kọ́, láti mọ̀ darí bó darí wa lọ, àní láti mọ̀ fi òtítọ́ òdodo rẹ múlẹ̀ bó ṣe múlẹ̀ lọ, àti àwọn àti àwọn ẹbí àti gbogbo àti wọn bó àti wọn wà, ayé nǹkan tó mọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu lọ, àyè tí ẹ̀kọ́ tó mọ̀ kún fún àyè àti gbogbo ṣíṣe ògo rẹ̀ àti wa lọ, ọwọ́ ọ̀tún wa láti mọ̀ nàìjíríà bó ṣe nàìjíríà, láti mọ̀ sùúrù sínú ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ bùkún ayé kọ̀ọ̀kan wa, láti mọ̀ sọ̀rọ̀ nǹkan dà, láti mọ̀ mú káyọ̀ nǹkan tó mọ̀ pọ̀ ní ògo láti wà rẹ. Olúwa, kí gbogbo ògo tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ, àyè kí yóò tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Ògo ní forúkọ ipò tí ṣe yẹ, èyí ní forúkọ ipò tí gba gbogbo ògo, òṣìṣẹ́ ọba àwọn ọba, àtúbí ọba, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní forúkọ títí ayé lè bí ọmọ yìí tí wọ́n gbórúkọ rẹ gáṣẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ìyìn àtọpẹ́ ní fún Olúwa lókè ọ̀run, ẹni tó ń ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin, tí ó sì ń tẹ̀síwájú láti máa ṣe bẹbẹ, tó ń jẹ́rìí agbára rẹ̀, tí ó sì ní sinmi àti máa jẹ́rìí agbára rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ojoojúmọ́, ní òròdó rẹ̀. Ògo ìyìn látọpẹ́ ní forúkọ lọ bàbá yẹn. Àní gbogbogbò mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé yóò tún máa jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú sí i ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé ìyìn ọjọ́ kan láàrin oṣù, ìyẹn 15 oṣù. A rí i pé ìsinmi tí ń bọ̀ yìí, òun lọ bọ́ sí. Ẹ jẹ́ ká fi ayọ̀ àti dídùn pàdé ní ọjọ́ yẹn láti yin Ọlọ́run lógo, láti gbé Ọlọ́run ga, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ yẹn, láti fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn wípé òun, àní òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò tún sí Ọlọ́run kankan níbi kankan mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo agbára láyé àti ní ọ̀run tirẹ̀ ní ṣe. Òun láláṣẹ pé alátìlẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Bá sì ń ṣe ń ṣe lé ní orúkọ Jésù Kristi.
Ọ̀run ògo, ọ̀run ìbùkún túbọ̀ ṣí fáyé wa bó ṣe fáyé wa lọ. Ọlọ́run yìí, Ọlọ́run ògo, ó tún gba gbogbo ògo àti lórí ayé wa ju bó ti gba lọ. Ẹnikẹ́ni kò sì ní sí láti ní pàtàgbára láti pín nínú ògo rẹ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó dàbí rẹ̀, ìjọba ọ̀run, ìjọba ọ̀run lèrè onígbàgbọ́, ìjọba ọ̀run lèrè gbogbo àwọn àyànfẹ́. So kíyèsára, Ọlọ́run tẹnumọ́ wa fún wa lójoojúmọ́. Ẹ jẹ́ ká mọ̀ kíyèsára kí a má ṣe jẹ́ kí ẹnikẹ́ni àbí ohunkóhun kan kó kó bá ayé wa láti lè mú wa kùnà ìjọba Ọlọ́run. Agbára àti ní ẹ̀mí mímọ́ tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti má lè ṣe ìjọba ọ̀run nù, láti má lè jẹ́ ẹni ìtanù ní ìkẹyìn. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé èyí ni èyí ló jẹ mí lógún, ló sì ṣe pàtàkì fún èmi lọ́pọ̀lọpọ̀. Ayé yìí àkókò díẹ̀ ni. Èyí ló fà jẹ́ pé kí ni àwọn ohun ayé yìí kò wú èmi lórí lọ títí, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ ní ni. Eléyìí jẹ́ number one. Èkejì ni wípé kí ni, nígbà tó Ọlọ́run dá wa, ó dá wa tògótògó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó dá nítorí títí àwa àyànfẹ́ ni, ká sì lè mọ jẹ gàba lé wọn lórí. Tó bá sì jẹ́ tó gbọ́n ká lè mọ rí wọn lò. So wá sáyè mi, ògo tọ́lọ́run dá torí mi yẹn, dandan ni mo gbọ́dọ̀ rí lò. Ìwọ náà dandan ni mo gbọ́dọ̀ rí tiẹ̀ lò. Ṣùgbọ́n bó wa ṣe ń jàpàrà, bí mo ṣe ń jàpòrò láti rí wípé kí ni ògo tọ́lọ́run dá mọ́ mi kí n rí lò, ìjọba ọ̀run kò yẹ kó bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìwọ náà, ìjọba ọ̀run kò yẹ kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Ìdí tọ́lọ́run fi ń tẹ̀ mọ́ wa létí ní ojoojúmọ́. Bó ṣe ń tẹ̀ mọ́ mi létí, ó ń tẹ̀ mọ́ ìwọ náà létí. Kí ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ kíyèsára, kóhunkóhun kan kó má ṣe mú wa kùnà ìjọba Ọlọ́run. Agbára àti lè mọ kíyèsára tí ohunkóhun ò fi ní mú wa kùnà ìjọba Ọlọ́run. Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, ó gbé wa ẹnì kọ̀ọ̀kan wa. Lóòótọ́ àti ní òdodo, àti ẹ̀yin àti èmi, oore ọ̀fẹ́ tó ga tó tóbi jùlọ láti lè délé, a rí ìgbà, a sì délé sinmi, a sì pàdé ní ìjọba ọ̀run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lòdì wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, ọba àwọn ọba, ìwọ lọlọ́run òdodo, ẹ̀rù jẹjẹ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. A júbà rẹ, aṣọ́nà bàbá, gba ọpẹ́ àti ìyìn. A mọ rírì rẹ o, a dá gbogbo pa sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, a sọ pé ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Títí láwọn mìíràn mọ̀ fògo forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jù ayé wa. Ayé wo tó wálẹ̀ mọ́, ṣùgbọ́n yóò máa ga sí lójoojúmọ́. Orí láwọn mọ̀ jẹ́ láyé, àwọn kò ní jẹ́rù. A máa pọ̀ sí nínú ògo àti nínú ìbùkún ni, a sì máa fọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́ nínú ògo pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run tó ga tó tóbi jùlọ. Ìtòpẹ́ gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ àti pé jólùtà dúró sí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run ṣùgbọ́n ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́. Oore ọ̀fẹ́ àti àánú tó ga tó tóbi jùlọ láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ọ̀yá àyè ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí ní orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ àtòkè wá láti lè délé sinmi, láti lè jàjà dé ìjọba ọ̀run, àní orúkọ Jésù, ẹnì kan wa bẹ̀rẹ̀ sí ní rí wa gbà. Bẹ́ẹ̀ ni ó rí, kò sí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.